Ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ.
Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá ẹ máa ṣe o, olóore.
Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Ọpẹ́ yẹ Jésù olóore. Bàbá ẹ máa ṣe o, olóore.
Màá fi sọ́rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Màá fi sọ́rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
ìgbà tọ́tá mi ń wálẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kọ́mọ páyà fẹ́ lèmi, mo wá yọ̀wọ́kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rógo rẹ nínú ayé mi. Àjò máyọ̀ máa bá bàbá fún ọ, ọba ògo.
Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Láyé tí fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fún oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Láyé tí fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Ó gbé mi
Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun.
Èmi, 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 èmi ò yọ̀ ọ́ bàbá. Èmi, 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 èmi ò yọ̀ ọ́ bàbá. Mo rẹ́kọ̀ọ́ bàbá, mo rẹ́kọ̀ọ́ ọmọ, mo rẹ́ láyé mi gẹ́gẹ́ bí ọmọ òwò. Èmi, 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 èmi ò yọ̀ ọ́ bàbá.
Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá.
Gbọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, ọpẹ́ tá a mú wá.
Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ tá a mú wá.
Nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó bá jọba rẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó bá jọba rẹ̀ ọba, sára rẹ̀ rèé.
Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ògo rẹ̀ rèé o, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba lẹ̀ ọba, sára rẹ̀ rèé. Ọba tó gbàjọba lẹ̀ ọba, sára rẹ̀ rèé.
Jí o bàbá, àwa fọpẹ́ wá fún ọ. A sùn láyọ̀, a jí láyọ̀, àwa yìn ọ́ lógo.
Jíjí tají o bàbá, àwa fọpẹ́ wá fún ọ. A sùn láyọ̀, a jí láyọ̀, àwa yìn ọ́ lógo.
Ìyìn ọlá ògo ni fún ọ. Agbára àti pàṣẹ sílẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwòrán àjùbà rẹ̀.
Ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àti pàṣẹ tirẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwòrán àjùbà rẹ̀.
Ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ìbàlẹ̀ ẹgbẹ̀rún ahọ́n.
Ó ṣé Jésù, ó ṣé. Ó ṣé Jésù, ó ṣé.
Ọlọ́run ọba mi.
Ó ṣé Jésù, ó ṣé.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣeun o, ó ṣeun o.
Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n.
Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n.
Olùgbàlà.
Mo yìn Olùgbàlà.
Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n.
Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n.
Olùgbàlà.
Mo yìn Olùgbàlà.
Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ tó tún mú mi rìn àríyé nínú rẹ̀. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà, èyí tí wọ́n fi bá mi ṣe láti dá mi láre, láti ṣe mí lógo, láti ṣe gbogbo ṣe tèmi ní àṣepé, pàápàá jùlọ láti mú kí àánú rẹ kó sọ mí di nílá fún gbígbòòrò fún rere. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi yìn ọ́ lógo Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo fi àtọpẹ́ fún orúkọ rẹ, èyí fún títóbi àti agbára àti àánú rẹ lórí ayé mi, èyí fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí ìjẹ́ pé wọ́n mú mi rìn àjò àti yege nínú rẹ. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí o, agbára rẹ ni, àti títóbi rẹ ni, ìwàláàyè rẹ ni, ọlá rẹ ni. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo sọ wípé o ṣé. Ayérayé, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Ìjìnlẹ̀ ìfẹ́, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga fún gbogbo rere tí wọ́n ṣe nínú ayé mi nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, fún gbogbo ìdálọ́ tí wọ́n dá mi lọ́lá, fún gbogbo ìgbéga tí wọ́n gbé mi ga, fún gbogbo ìbùkún tí wọ́n bùkún mi nípa ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti àánú rẹ, èyí tó ga tó fìgbọ̀n tó ní ọ̀ka tí ó ní àkàwé tí ó lẹ́gbẹ́ tó lójú wọn. Ògo ni forúkọ rẹ. Mímọ́ mímọ́ jùlọ, mo gbórúkọ rẹ ga o fún ìjẹ́rìí wà láyé àti agbára rẹ síwọ́yà síwọ́n tó ń jẹ́ nígbà gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú gbogbo tí mo máa ṣe. Ìyìn ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ẹ̀mí àwọn olùgbà ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí èmi ò mọ yìn ọ́ àti títí èmi ò mọ gbórúkọ rẹ àti pàánù rẹ dúró títí láéláé. Ètò pé fẹ́rẹ̀ pọ̀ jọjọ. Ògo ni forúkọ rẹ Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ni forúkọ rẹ Ọlọ́run àtóbi jùlọ. Àìní fún agbára àti àṣà àti lẹ́yìn mọ́ tí wọ́n tún sọ̀kalẹ̀ ní ọ̀tún, àì láti mọ fi wà láyé àti tóbi rẹ hàn, láti lè jẹ́rìí agbára rẹ ju tàtẹ̀yìnwá lọ, láti lè ṣe bẹbẹ ju tàtẹ̀yìnwá lọ. Olúwa, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Mímọ́ mọ́ gbà ọpẹ́, Olúwa gba ìyìn. Ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún wọ̀ lọ, èyí tó tún gbé, tó tún ṣe ìyá, tó tún ṣe ìyanu àìjú èyí tá a jáde nínú rẹ lọ àti táwọn tó ti kọjá lọ. Ògo ni forúkọ rẹ. Mímọ́ gbà ọpẹ́ àti títí lè bí ọ̀rọ̀ yìí mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé orin Dáfídì, orí 8, gbogbo ẹsẹ̀ tó wà nínú rẹ̀ yẹn, láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 9 rẹ̀. Ìwé orin Dáfídì 8, ẹsẹ̀ 1 títí dé 9. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa, Olúwa wa,
Olúwa, Olúwa wa,
orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé.
Orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé.
Ìwọ tí ó gbé ògo rẹ ka orí àwọn ọ̀run.
Ìwọ tí ó gbé ògo rẹ ka orí àwọn ọ̀run.
Láti ẹnu àwọn ọmọ ọwọ́
Láti ẹnu àwọn ọmọ ọwọ́ àti ọmọ ọmú
àti ọmọ ọmú ni ìwọ ti ṣe ìlànà agbára
ni ìwọ ti ṣe ìlànà agbára
nítorí àwọn ọ̀tá rẹ,
nítorí àwọn ọ̀tá rẹ,
nítorí kí ìwọ kí ó lè mú ọ̀tá olùgbẹ̀san nì
nítorí kí ìwọ kí ó lè mú ọ̀tá olùgbẹ̀san Dákẹ́jẹ́.
dákẹ́jẹ́. Nígbà tí mo ro ọ̀run rẹ,
Nígbà tí mo ro ọ̀run rẹ, iṣẹ́ ọwọ́ rẹ,
iṣẹ́ ọwọ́ rẹ, òṣùpá àti ìràwọ̀
òṣùpá àti ìràwọ̀
tí ìwọ ti ṣe ìlànà sílẹ̀.
Tí ìwọ ti ṣe ìlànà sílẹ̀.
Kí ni ènìyàn tí ìwọ fi ṣe ìrántí rẹ̀?
Kí ni ènìyàn tí ìwọ fi ṣe
Àti ọmọ ènìyàn tí ìwọ fi bẹ̀ wò?
àti ọmọ ènìyàn Tí ìwọ fi bẹ̀ wò?
Ìwọ sá dá ní onírẹ̀lẹ̀ díẹ̀ ju Ọlọ́run lọ.
Ìwọ sá dá ní onírẹ̀lẹ̀ díẹ̀ ju Ọlọ́run lọ.
Ìwọ sì ti fi ògo àti ọlá dé ní adé.
Ìwọ sì ti fi ògo àti ọlá dé ní adé.
Ìwọ mú jọba iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ìwọ mú jọba iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ìwọ sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀.
Ìwọ sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀.
Àwọn àgùntàn
Àwọn àgùntàn
àti àwọn màlúù pẹ̀lú,
àti àwọn màlúù pẹ̀lú,
àti àwọn ẹranko ìgbẹ́,
àti àwọn ẹranko ìgbẹ́,
àwọn ẹyẹ ojú ọ̀run,
àwọn ẹyẹ ojú ọ̀run,
àti àwọn ẹja òkun
àti àwọn ẹja òkun
tí ó ń kọjá lọ nípa ọ̀nà òkun.
Tí ó ń kọjá lọ nípa ọ̀nà òkun.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyì
Ní gbogbo ayé.
Amen.
Amen.
Ẹsẹ̀ Bíbélì ó ń fi hàn wá, ó sì fi ń yé wa bó ni àánú Ọlọ́run ṣe tóbi tó, bó ṣe pọ̀ tó nínú ayé àwọn ènìyàn. Ìyẹn àwa tá a sì jẹ́ ènìyàn, tá a sì tún wà ní ènìyàn, èyí tí Ọlọ́run dá ní àwòrán ara rẹ̀. Ìyẹn pé kí a sọ nípa àwọn tí Ọlọ́run dá ní àwòrán ara rẹ̀, ṣùgbọ́n tí àwọn gangan ti ara wọn tí wọ́n ti yíra wọn padà kúrò ní ènìyàn tí Ọlọ́run dá ní àwòrán ara rẹ̀, tí wọ́n lọ sọra wọn di ọ̀kan lára àwọn ohun tí Ọlọ́run dá Tó ní kí ènìyàn máa jọba lé lórí. Ẹsẹ̀ àkọ́kọ́ sọ wípé Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé, ìwọ tí o gbé ògo rẹ ka orí àwọn ọ̀run. Nínú ẹsẹ̀ àkọ́kọ́ yẹn, ó sọ bí Ọlọ́run ṣe tóbi tó, bó ṣe ga tó àti bó ṣe fìgbọ̀n tó, pẹ̀lú bí ó ṣe ṣe pàtàkì tó, orúkọ rẹ̀, ìjọba rẹ̀ àti ògo rẹ̀, bó ni ó ṣe tóbi tó. Yẹn pé ìjọba rẹ̀, orúkọ rẹ̀, òun gangan fúnra ara rẹ̀ kò ní àkàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n, nítorí pé kí ni títóbi rẹ̀ àti ògo rẹ̀ àti ọlá rẹ̀ àti orúkọ rẹ̀ àròrò tán ni, kò sí ẹni tó lè ròyìn rẹ̀ wípé bó ti tó àti bó ti tóbi nìyí. Iyì rẹ̀ náà kò nákàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n bó ti wù kí ó rí. Tó lẹ́yìn rẹ̀, ó sọ fún wa wípé kí ni ó gbé ògo rẹ̀ ga orí àwọn ọ̀run. Ìyẹn ni wípé kí ni ibi tí ògo Ọlọ́run tóbi dé, tó lágbára ẹ̀, tó ga dé. Abálájọ tí olórí ẹ̀ tá fi kọ́ lórí wípé kí ni bóyá ti ń pè ẹ ju ohun tí ayé ń pè yín lọ, Ọlọ́run ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun tí ayé ń pè yín lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àdìpọ̀ ọ̀kan náà sọ, òun náà kọ tiẹ̀ wípé kí ni bóyá ti ń pè ó fi ayé ṣe àpótí ìtìsẹ̀, ó fi ọ̀run ṣe ibùjókòó, nítorí pé kí ni ayé ọ̀gbà, ọ̀run gẹ́gẹ́ fúnra rẹ̀ kò tún gbà. So Ọlọ́run jẹ́ ẹnìkan tó jẹ́ wípé kí ni títóbi rẹ̀ kò lákàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n. Bẹ́ẹ̀ ni ògo rẹ̀ pẹ̀lú orúkọ rẹ̀ náà ńkọ́, ó ṣe iyebíye débi wípé ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé ayé àti ní ọ̀run àti ní ilẹ̀ àti ní ìsàlẹ̀ àti nínú omi, kò síbi tí àti mọ́sítà àti dárúkọ Ọlọ́run. Kì í sí pà dárúkọ rẹ̀ nìkan, á rí pé gbogbo kíbi tí a bá ti dárúkọ Ọlọ́run, gbogbo tí ń jẹ́ iṣẹ́ òkùnkùn, agbára òkùnkùn, gbogbo pátápátá wọ́n máa di ìlọ̀lúlú pátápátá, yẹn pé wọ́n máa wó lulẹ̀ pátápátá láì kò sí ibì kan. Èyí sọ nípa títóbi Ọlọ́run. Lẹ́bẹ̀ẹ́ ni yà wò bí wá sí àtóbi tó, ó wá ṣe kinní kan tó jẹ́ wonderful nínú rẹ̀, tí à ń pè ní ìyanu. Òun náà ni wípé láti ẹnu ọmú, láti ẹnu àwọn ọmọ ọwọ́ àti ọmọ ọmú ni ìwọ ti ṣe ìlànà agbára nítorí àwọn ọ̀tá rẹ, nítorí kí ìwọ kí o lè mú ọ̀tá olùgbẹ̀san ní ìdákẹ́jẹ́. Ó wá ṣe ìlànà agbára rẹ̀ láti ẹnu àwọn ọmọ ọwọ́ àti ọmọ ọmú. Yẹn ni pé látòrí ẹni tó kéré jùlọ lọ́lọ́run ti fi títóbi agbára rẹ̀ àti ìwàláyè àti ògo rẹ̀ àti gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni àti orúkọ rẹ̀ tó ṣe iyebíye jùlọ ni ó fi ṣe ìlànà agbára sílẹ̀. Kí ni ìdí tó fi ṣe ìlànà agbára? Ìlànà agbára láti mú kí gbogbo àwọn ẹni ibi, àwọn ẹni búburú ni, kí wọ́n lè rọ lápá, kí wọ́n lè rọ lẹ́sẹ̀, kí ọ̀rọ̀ kó lè dí mọ́ wọn, láti mú kí wọ́n lè panu wọn, kí wọ́n lè jẹni tí kò lẹ́nu ọ̀rọ̀. Ìdí tí mo fi ní lẹ́nu ọ̀rọ̀ lórí gbogbo tí àwọn tí wọ́n jẹ́ ti Ọlọ́run, tí wọ́n sì wà ní ènìyàn tọ́lọ́run dá ní àwòrán ara wọn, tí wọn ò kú, tí wọn ò yíra wọn padà láti lọ di nǹkan míì sí ẹ nínú, láti lọ di nǹkan míì kúrò nínú ènìyàn tí Ọlọ́run dá wọn. A rí i pé Ọlọ́run sì lànà agbára rẹ̀ láti mú kí gbogbo àwọn ìka ènìyàn, àwọn ẹni búburú ni, àwọn ẹni bí ni, Sátánì àti ìjọba òkùnkùn, kí wọ́n di alálágbára lórí ayé wọn, láti pa àwọn ọ̀tá lẹ́nu mọ́, láti mú kí àwọn tí wọ́n jẹ́ ẹni bí ẹni búburú ni kí wọ́n má ṣe ní ẹnu ọ̀rọ̀ lábẹ́ bó ti wù kó rí. Èyí sọ fún wa wípé ara àwọn ìdí abájọ tó yẹ pé èmi àti ẹ a gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń gbé nínú òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run. Pàápàá jùlọ, ìdí tó jẹ́ pé kí ni ó ṣe pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan wa láti má jẹ́ kí òfin, àánú àti òtítọ́ Ọlọ́run alààyè kó fi wá sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Nítorí pé nígbà tí àánú àti òtítọ́ Ọlọ́run alààyè tí ó bá fi ènìyàn sílẹ̀, a rí wípé ìgbà gbogbo nìyẹn máa jẹ́ alágbára nínú Ọlọ́run alààyè. Ìgbà gbogbo nìyẹn máa wà lójú ọ̀nà tó yẹ kéèyàn wà. Ìgbà gbogbo nìyẹn sì máa jẹ́ aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun níwájú àwọn ẹni ibi. Nítorí bá jẹ́ babalá rẹ̀ ni wípé kí ni gbogbo àwọn ìka ènìyàn, gbogbo àwọn ẹni ibi búburú ní Sátánì àti ìjọba òkùnkùn, wọ́n bí wọ́n ti wù kí wọ́n kọ́ra wọn jọ, bí wọ́n sa gbogbo agbára wọn tó, wọn kò lè lẹ́nu ọ̀rọ̀ lórí ayé rẹ, lórí ayé mi, lórí gbogbo àwọn tí wọ́n bá ti fi ìrètí wọn àti ìgbẹ́kẹ̀lé wọn sínú Ọlọ́run. Àwọn tí wọ́n sì ń tẹ̀síwájú láti mọ rìn dédé níwájú Ọlọ́run ìyẹn nípa pípa òfin àti àṣẹ àti ìlànà rẹ̀ mọ́, á rí i pé kí ni gbogbo àwọn ìníkà ènìyàn wọn ò lè lẹ́nu ọ̀rọ̀ lábẹ́ bó ti wù kó rí. Eléyìí mú mi rántí àwọn àkókò tí mo ti là kọjá, èyí tí àǹfààní kò sí láti sọ kankan, láti sọ̀rọ̀ nípa rẹ̀ lọ títí. Nínú díẹ̀ nínú rẹ̀ náà ni wípé kí ni àwọn kan ní wọ́n ti kóra wọn jọ wípé kí ni bàbá àti ọ̀rọ̀ lọ́wọ́ kò sí, nítorí pé kí ni bàbá rẹ̀ ò ní agbára, màmá rẹ̀ ò ní agbára, kò sẹ́ni tó lè ràn lọ́wọ́ láti ṣe kankan. Náà ní àkọ́kọ́, á rí pé kí ni iléèwé kò jẹ́ kí n lè kàwé, ṣùgbọ́n pẹ̀lú bí ṣe kàwé tó, Ojú padà tí àwọn tó yẹ kí wọ́n dìde ìrànlọ́wọ́ fún àwọn òbí mi àbí fún mi láti kàwé, ṣùgbọ́n tí wọ́n kọ̀, tí wọ́n náà wò sí kíni, àwọn ọ̀kà, àwọn ò lè rán mi nílé ìwé nítorí pé èmi kì í ṣe ọmọ, èmi kì í ṣe bẹ́ẹ̀ tí pé ọmọ bàbá bí ọmọ ìyá wọn. Lónìí kọ́, ìwé tí wọ́n kọ̀ láti rán mi láti kà nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run, tẹbí ìwé náà ni mò ń kà, mo tún kà ju ìyí tí àwọn kan tó ń fọkàn sí lọ, nítorí pé kíni, mò ń ka Yorùbá bí ó tiẹ̀ dandan dandan, mo sì tún ka Faransé bó ti wí ẹ pé bẹ́ẹ̀ tí pé tí wọ́n bá ń kà, èmi mọ́ ní mọ́ ń kọ́ mi lẹ́nu, ṣùgbọ́n àti bí mò ń rí kà. English náà tún ní tí ń ṣe èbó, a rí wípé kíni, mo tún máa ń kó lòlò nínú rẹ̀. Ìtọ́ túmọ̀ sí wípé tí mo bá fi àyè sílẹ̀, tí mo bá farabalẹ̀, àti English àti Yorùbá àti Faransé, kò sí èyí tí ní lè ṣe kíni, tí ní lè kà, nítorí pé kíni, Ọlọ́run nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ó dá mi láre, ó sì fi títóbi agbára rẹ̀, ó fi hàn nígbà gbogbo, nítorí wípé ó fẹ́ pa gbogbo àwọn ẹni ìkà, àwọn ọ̀tá, àwọn ẹni ibi, ẹni búburú, ó fẹ́ pa wọ́n lẹ́nu mọ́, ó sì rí wọn pa wọ́n lẹ́nu mọ́ lórí ayé mi. Kò tán síbẹ̀, a rí wípé kíni, nítorí wípé ó ti fi títóbi agbára rẹ̀, ó ti fi ṣe ìlànà fún mi, náà ló fà á tó fi jẹ́ wípé kíni, ní gbogbo ìrìn àjò mi, nígbà tí wọ́n tún yá, mo fẹ̀mí sùn káàkiri ẹsẹ̀ títì, mò ń rìn káàkiri tí mo fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, nítorí pé kíni, kò sí ibi tí mo fẹ́ lọ, kò sì sí ẹnikẹ́ni tí mo fẹ́ sábà láti jẹ àbí láti mu, débi wípé omi nìkan ni mo sábà máa ń tọrọ mu ní gbogbo ìgbà, débi wípé tígbà tó dákòókò kan tí wọ́n wò wípé ọlẹ́ yìí kàn bá wa lójú jẹ́ ni, ẹ jẹ́ ká wá ibì kan tá lọ jù sí, wọ́n lọ jù mí sínú ọ̀nà jíjìn réré níbi kan tó jẹ́ wípé kíni, àwọn èèyàn tẹ́lẹ̀ mọ ibi tí mo ti wá, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè, ibi iṣẹ́ tí wọ́n lọ jù mí sí, tí ẹni tó tún wà ń bẹ náà, Ọlọ́run ọmọ tí wọ́n lọ sọ fún tòun, òun tòun náà, òun náà tún kọ̀ láti kọ́ mi níṣẹ́, ṣùgbọ́n iṣẹ́ tó tàn kọ̀ láti kọ́ mi, tẹ̀bí iṣẹ́ náà ni mo tún ṣe lónìí, ìjẹ́ pé mo mọ̀, mo tún mọ̀ kọjá ohun tí ẹni ẹgbàá ẹni ọ̀bà tó ń kọ́ mi lọ. Kí ni tí mo fẹ́ fàyọ ni wípé kí ni, ẹni tó lòun kọ̀ láti kọ́ mi níṣẹ́ nígbà yẹn àti gbogbo àwọn tí wọ́n sa gbogbo pàtàgbára wọn pé kí n mọ̀ lè kù ní ojú kan náà, kí n lè jẹ́ ẹni tí ó ń ráre tó sì fẹsẹ̀ gbálẹ̀, jẹ́ pé kò ní rójútó ara rẹ̀. Àwọn náà lónìí nǹkan tí wọ́n bá rí mi, á rí i pé àwọn ni wọ́n do orí wọn kodò, àti àwọn tí wọ́n tàka sí mi wípé àwọn wo ibi tí ń bá yàrá já. Lóòótọ́, èyí tí débi tí mo lọ, nítorí pé kí ni, mo sì tún wà nínú ẹni tó ń gbé inú ilé onílé tó sì ń ya ilé onílé gbé, ṣùgbọ́n ayọ̀ àti inú dídùn ló wà ní ọkàn mi láti lè mọ Ọlọ́run lógo nígbà gbogbo, nítorí pé ibi tí Ọlọ́run ti mú mi kú, fẹ́ni tó bá mọ ibi tí mo ti ń bọ̀ láti ilẹ̀ wá yẹn, láti kékeré, kì í ṣe pé láti àkókò tí mo yẹ, láti kékeré tí fi débi tí mo dé, yọ mọ̀ wípé kí ni, ọ̀tọ̀ àti lódodo, ó tọ́ sí mi láti mọ ìyẹn lógo ju bí mo sì fẹ́ràn láti mọ ìyẹn lọ, nítorí pé kí ni, Ọlọ́run ló lànà agbára rẹ̀, ló fi agbára rẹ̀ lànà, ló sì fi agbára rẹ̀ jẹ́rìí wà láàyè rẹ̀ láti ẹnu ọmọ ọwọ́ sí tóbi tó rẹ̀ ẹnu ọmú, láti mọ ṣe mí lógo, láti mọ fi àánú gbà mí ní gbogbo ọ̀nà, débi wípé gbogbo àwọn tí wọ́n lérí léka, gbogbo tí wọ́n lò láti fi lé lẹ́ka láti fi dá mi dúró, mo ò rí ṣe wọn, gbogbo ẹ̀ òfo ni wọ́n padà mú. Àtàwọn tí wọ́n sọ wípé kí ni, bímọ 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 lọ bí kí ni, màá padà wálẹ̀ náà ni, àti lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àkókò sábà fi lọ nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé ní wọ́n wò gan bí ẹsẹ̀ Bíbélì bò ní a ṣe fẹ́ ṣe, nítorí wípé àwọn àlàyé nínú rẹ̀ ó kún, ṣùgbọ́n àkókò ò gbà wá ní ààyè. Lẹ́yìn ìgbà tí eléyìí, kí ló tún ṣẹlẹ̀? Nígbà tí mo ro ọ̀run rẹ, iṣẹ́ ọwọ́ rẹ, òṣùpá àti ìràwọ̀ tí ìwọ ti ṣe ìlànà sílẹ̀, kí ni ènìyàn tí ìwọ fi ṣe ìrántí rẹ̀, number one, àti ọmọ ènìyàn tí ìwọ fi bẹ̀ wò? Ẹ jẹ́ ká wò pẹ̀lú bí Ọlọ́run ṣe tóbi tó, bó ṣe ga tó, bó ṣe lágbára tó, bó ṣe gbilẹ̀ tó, bí ògo rẹ̀ ṣe ga tó. Ènìyàn tó tún wá dá kẹ́yìn, ìyẹn èmi àti ẹ tó dá ní àwòrán ara rẹ̀, àwa lẹni tó wá tún fi jọba lórí ohun gbogbo tó dá, láti mọ ṣàkóso, láti mọ ṣèjọba wọn, láti mọ fún wọn lórúkọ tí ó bá wù wá. A sì rí i pé orúkọ kórúkọ tí a bá fún àwọn nǹkan wọ̀nyí, orúkọ yẹn ni wọ́n sì ń jẹ́, tí wọn ò sì lè kọ̀ wípé àwọn ò lè jẹ́ orúkọ yẹn. Ìyẹn nìkan tún kọ́, tó bá tún kíyèsí dáadáa, a rí wípé mo máa ń gbéyẹ̀wò, mo máa ń wò, mo ní tí ẹ bá ṣe wípé oore ọ̀fẹ́ àti àánú tọ́lọ́run fi dá àwọn ènìyàn láre, àwa tó dá ní àwòrán ara rẹ̀ tí a sì tún wà nínú ìfẹ́ rẹ̀ dísìdísì yìí, a rí wípé kí ni, èmi ò tí ì rí ẹni tí ó lè kojú ohun àwọn ẹranko tí Ọlọ́run dá, bẹ̀rẹ̀ látòrí èèrà tó kéré jùlọ, ká má ti sọ wípé màlúù àbí ẹran àgbò àti àwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nítorí oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi bá wa ṣe, tó fi dá wa ní ènìyàn ní àwòrán rẹ̀, tó tún fi wá jọba lórí gbogbo tó dá, ó mú kí àwa ká mọ fi màlúù, ká mọ fi màlúù soge, débi wípé kí ni, a mọ mú màlúù, a mọ dá dùbúlẹ̀, a sì mọ mú ọ̀bẹ, a sì mọ dùbú rẹ̀, òun ló sì ní lè já pátá, nítorí pé kí ni, a ti fi ṣe Olórí àti aláṣẹ àti ọba lé wọn lórí. Èyí tí ìjẹ́bi tí wọ́n fi mọ́ sọ lọ́pọ̀lọpọ̀ gbà wípé ìwọ tó bá sì tún wà nínú ìfẹ́ àti àṣẹ Ọlọ́run ọ̀rọ̀ àlè, tó ń kó nínú ìlànà rẹ̀, tó ń kó nínú ìtọ́ rẹ̀, mọ̀ wípé kí ni gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ìka ènìyàn, gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní oníṣẹ́ ibi, èèyàn búburú pẹ́lá, gbogbo àwọn wọ̀nyí wọ́n ti di ìkankan náà pẹ̀lú Sátánì. Ìtò túmọ̀ sí wípé wọn kò sí lára àwọn tá à ń pè ní ènìyàn tí Ọlọ́run dá ní àwòrán ara rẹ̀ mọ́, ṣùgbọ́n wọ́n ti di ọ̀kan lára àwọn ohun ìní, àwọn èlò àti àwọn tọ́lọ́run dá ṣáájú kó tó dé ènìyàn, tó sọ wípé kí ni kéèyàn ọmọ ìjọba lé lórí, kó sì mọ fi wọ́n dára tí ọba wù. Ìdí tó jẹ́ pé èmi àti ẹ kò tọ́ sí wa láti mọ̀ bẹ̀rù gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn oníṣẹ́ bí àwọn ìka ènìyàn, nítorí pé a ti fi wá jọba lé wọn lórí. Wọn kò sí lábẹ́ àwọn tí ó yẹ kí wọ́n tún mọ jọba lé wọn lórí mọ́, ṣùgbọ́n àwa ló yẹ ká mọ jọba lé wọn lórí. Àwọn ló yẹ kó mọ rí wa kó mọ sá, gẹ́gẹ́ bí màálù ṣe mọ rí wa tí wọ́n sá, tí ẹran ẹ̀wọ̀n àgbò rí wa tí wọ́n sá, adìẹ rí wa wọ́n sá. Gbogbo àwọn tọ́lọ̀ dá pátápátá, tí wọ́n bá ti rí ènìyàn, a rí pé wọ́n mọ́ sá lẹ́yìn àwọn èyí tó jẹ́ wípé kí ni àbámú lọ́wọ́, tàbá mú mọ́, tàbá fà mọ́ra. Ẹ jẹ́ ká wò àti ajá àti gbogbo àwọn yòókù, èyí tàbá fà mọ́ra, ká fi hàn wípé náà àní kan fi ṣe wípé àwa gangan afẹ́ràn rẹ̀, kò sí èyí tí ó rí wa tí ò ní ṣe kíni, tí ò ní mọ́ sá. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ẹni bí ẹni búburú wọ̀nyí, wọ́n ti di ọ̀kan lára àwọn ohun wọ̀nyí tí Ọlọ́run dá. Àwọn ló yẹ kí wọ́n mọ rí wa kí wọ́n mọ sá wọgbó. Àwọn ló yẹ kí wọ́n mọ rí wa kí jìnnìjìnnì àti ẹ̀rù lákọ́ mọ bù wọ́n. Kì í ṣe àwa ló yẹ ká mọ rí wọn láti pé àwa tó mọ bẹ̀rù wọn àbí àmọ́ gbúrò wọn, ẹ̀rù ọmọ bá wa. No, èyí tó fi jẹ́ pé kí ni o gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó bẹ̀rù àwọn ẹni bí. So ohun tó lè mú kan tó lè mú ọkọ lè mọ bẹ̀rù wọn àbí kí jìnnìjìnnì ọmọ bọ̀ nígbà tó bá ń gbúrò wọn àbí kọ́ mọ gbọ̀n káàkiri, òun náà ni pé kò mọ́ sí lábẹ́ oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè, kò mọ́ sí nínú ìdarí àtìtọ́ni Ọlọ́run alààyè. Ṣùgbọ́n tó bá ti wà lábẹ́ ìdarí àtìtọ́ni Ọlọ́run alààyè, ó rí wípé kí ni ó lè bẹ̀rù wọn, nítorí pé Ọlọ́run wà tó ń ṣàbẹ̀wò sí ọ lójoojúmọ́. Ọlọ́run wà tó ń rántí rẹ nígbà gbogbo lójoojúmọ́, nítorí pé ọ̀rọ̀ ọmọ yìí pé àwòrán ara rẹ̀ lòun dá ọ, òun sì ti fi ọ́ jọba lórí gbogbo tí òun dá. So kò lè fi ọ́ sílẹ̀ nígbà kankan ní ìwọ nìkan. Èyí tó jẹ́ wípé ìwọ náà fúnra ara rẹ kó lè ba ìmọ̀ pọ̀ ní ìgboyà àti agbára, o gbọ́dọ̀ mọ gbé nínú ọ̀rọ̀ rẹ̀, o gbọ́dọ̀ mọ ṣàṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀, o gbọ́dọ̀ mọ pa òfin rẹ̀ mọ́, o gbọ́dọ̀ mọ ní ayọ̀ àti dídùn láti mọ wà níwájú nígbà gbogbo, láti mọ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti mọ ṣàṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀, láti mọ gbọ́ ohùn rẹ̀, kí ni tó ń fẹ́ kó o ṣe àti kí ohun tó fẹ́ kí o mọ̀, irú àwọn ìrìn àjò wo ló fẹ́ kó o rìn. Láti pé tó bá ti lè ṣe àwọn wọ̀nyí, ojoojúmọ́ lọ́mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti yóò sì mọ̀ pọ̀ ní ìmísí. Nígbà tí àwọn ogun kan bá dìde àbí àwọn kan bá kóra wọn jọ nípa titi ẹ, ó lè mọ kí ni àwọn ìgbésẹ̀ tó gbé láti fi dojúkọ wọn. Pàápàá jùlọ, ó rí wípé kí ni ìmọ́lẹ̀ Ọlọ́run yóò wà lára rẹ̀, yóò sì mọ́lẹ̀ sọ́ra débi wípé kí ni gbọ́ àwọn gangan fúnra ara wọn, kété tí wọ́n bá ti dárúkọ rẹ̀, wọ́n mọ̀ tún ara, wọ́n sì mọ̀ sọ́ra, wọ́n mọ̀ yàgbẹ́ ara. Àwọn kan tí ẹ bẹ jẹ́ pé kété tí wọ́n bá ti fi ṣèṣì dákọ̀ rẹ̀, tí wọ́n bá rò gan lọ́kàn wọn lásán, kí wọ́n mọ̀ sì sọ jáde, kí wọ́n rò lọ́kàn wọn lásán, wọ́n jó orun teruteru ni, nítorí wípé kí ni Ọlọ́run ti sọ ọ́ di iná àti àrá. Ṣùgbọ́n tó bá sí nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀, nínú ìlànà rẹ̀, tó mọ̀ sàṣà nínú ọ̀rọ̀ rẹ̀, tó mọ̀ pa ọ̀rọ̀ rẹ̀ mọ́, mọ̀ wípé kí ni ìwọ fúnra ara rẹ̀ ló fi ọwọ́ ara rẹ̀ ṣe rẹ̀, nítorí pé kí ni o ti sá kúrò lábẹ́ ìyapa rẹ̀, o ti kúrò lábẹ́ òjìji rẹ̀, o ti kúrò lábẹ́ ìmọ́lẹ̀ rẹ̀. So òun gangan kò ní ẹ̀bi kankan lórí rẹ̀ mọ́. Ṣùgbọ́n tó bá sì wà nínú abẹ́ àsíá rẹ̀, oore ọ̀fẹ́ rẹ̀ àti ìmọ́lẹ̀ rẹ̀, á rí wípé kí ni ojoojúmọ́ ló máa rí àbẹ̀wò àti ìtọ́ni àti ìkọ́ni àti ojú rere àti ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè. Wàá wò ó, mẹ́ta ni èmi, ta ni ìwọ? Èyí ni ìbéèrè tí mo máa ń bi ara mi léèrè nígbà gbogbo níwájú Ọlọ́run tó fi kọjú sí mi ṣe mí lóore tó báyìí. Èyí tó jẹ́ pé ojoojúmọ́ ò ń bẹ̀ mí wò, ojoojúmọ́ ò rántí mi sí rere, ojoojúmọ́ ò ń kọjú sí mi ṣe mí lóore. Ta ni mí? Ta ni kí ni mo jẹ́? Èmi aláìgbọràn, èmi ẹlẹ́ṣẹ̀, èmi oníwà jákujàku, èmi tẹ́ pé kí ni mo yọ̀ lẹ́jú tá a dálẹ̀ lọ nínú àdúrà gbígbà, nínú kíkà ní ọ̀rọ̀ rẹ, nínú sísàsà ní ọ̀rọ̀ rẹ, nínú pípa òfin rẹ mọ́. Gbogbo gbà èmi náà ni ẹni tí mo ń bínú, ẹni tí mo ń fa wàhálà, ẹni tí mo ń kanra mọ́ àwọn ènìyàn. Ojoojúmọ́ ojú mi máa ń le kókókókókó báyìí ni, tí kì í rẹ́rìn rárá àtọ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run ó sì tún fi ìfẹ́ tó tayọ tí ò lẹ́gbẹ́ àti àánú rẹ̀ tí ó lákàwé ní ìṣẹ́ ẹlọ́kàn àti Jésù Kristi, ó fi ń bẹ̀ mí wò nígbà gbogbo, ó sì fi ń ṣe mí lóore, ó fi ń dá mi láre, bẹ́ẹ̀ ni ó sì fi ń dìde ìrànlọ́wọ́ fún mi nígbà gbogbo. Owó gbà gbogbo lọ́lọ́run fi ìfẹ́ rẹ̀ hàn sí èmi àti ẹ. So fún ìdí èyí, ó ṣe pàtàkì fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ká gbé nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ̀. Ẹ má jẹ́ kí ohunkóhun kan kó mú oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ fi ẹnì kọ̀ọ̀kan wa sílẹ̀, nítorí pé kí ni àánú ni, oore ọ̀fẹ́ ni, ìyọ́nú rẹ̀ ni. Nítorí pé kí ni tí ó bá ṣe bẹ́ẹ̀ ni èmi àti ẹ, ààyè ní ẹni tí kò bá mọ́ dúró níwájú Ọlọ́run.
Ààyè ní ẹni tí ó bá mọ dárúkọ Ọlọ́run, ààyè ní ẹni tí ó bá mọ sí kíni, tí ó bá sọ wípé òun fẹ́ mọ bèrè ohunkóhun kan ní ọwọ́ Ọlọ́run. Ìyẹn nìkan tó kọ́, tí ó bá sí àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè, wo Sátánì ó ti run wá àrùn tegun-tegun túútúú láì kú síbi kankan. Gbogbo ẹ̀mí àwọn oṣó àjẹ́ èmèrè ẹlẹ́bọ ológun, gbogbo àwọn nǹkan ènìyàn, wọ́n ti jẹ wá run túútúú láì kú ohunkóhun kan. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ rẹ, ẹ̀tọ́ ẹnìkọ̀ọ̀kan tí kálukú wa ti ń jà láti gbà tiẹ̀ padà, kò bá ti ń sí àǹfààní kankan láti lè jà àti láti lè gba gbogbo rẹ̀, láti lè gbọ́ ohunkóhun kan padà. Èyí tó kéré jùlọ gan òní lè rí gbà débi pọ́ sọ pé ó rí gbogbo ẹ̀ gbà padà. Ṣùgbọ́n torí pé àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run fọ̀n fún ọ, ó mú ọ kó lè mọ jàjà bọ́, kó lè mọ jàjà yege láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ padà. So èyí pè ní àṣẹ ìṣàkíyèsí látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá wípé kí ni, ẹ jẹ́ ká jẹ́ni tó ń gbé nínú ìfẹ́ àti àánú Ọlọ́run alààyè. Ẹ jẹ́ ká sa gbogbo ipá àti agbára wa láti rí wípé kí ni, àánú, òtítọ́ àti òdodo Ọlọ́run alààyè kò fi wá sílẹ̀ nígbà kankan. Bẹ́ẹ̀ ni, nípa báwo ni òtítọ́ àti àánú òtítọ́ Ọlọ́run kò lè fi wá sílẹ̀? Òun náà ni wípé kí ni, ká máa rántí títóbi àti ìfẹ́ rẹ̀ sí wa ní ojoojúmọ́, ká máa rántí àṣẹ àti òfin rẹ̀ ní òrèdóre, ká máa ṣàṣàrò nínú rẹ̀ ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, ní gbogbo àsìkò, ká sì máa jẹ́ni tó ń ṣe kí ni, tó fi gbogbo ọkàn, gbogbo àyà, gbogbo inú rẹ̀, gbogbo ayé rẹ̀ tó fi ń fẹ́ Olúwa Ọlọ́run ara rẹ̀, tó sì fẹ́ ọmọnìkejì rẹ̀ gẹ́gẹ́ bí ara rẹ̀. Ẹ má sì jẹ́ ká gbàgbé, òun náà ni wípé kí ni, ká máa ní ayọ̀ àti dídùn láti máa wà níwájú rẹ̀, láti máa mọ kí ni ohun tó kù mí kù tí ó yẹ kí n ṣe, kí ni Ọlọ́run fẹ́ kí n ṣe, Ọlọ́run kí ló fẹ́ kí n tún ṣe. So ká máa fi gbogbo tá a bá ń ṣe, ká máa fi Ọlọ́run ṣáájú, ká sì máa béèrè fún ìdarí àti ìtọ́ni rẹ̀. Nígbà tá a bá ń ṣeré, láti pé ojoojúmọ́ la máa pọ̀ ní ayọ̀, a máa pọ̀ ní ìyanu, a máa pọ̀ ní rere, ìran rere gbogbo wa yóò sì mọ wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àṣírí ayọ̀ yóò mọ jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà. Àánú yẹn yóò wá tó a máa pọ̀ sí ju tàtẹ̀yìnwá lọ. Oore ọ̀fẹ́ yẹn yóò tó a máa pọ̀ sí ju tàtẹ̀yìnwá lọ. Ọlọ́run tó a máa bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa ṣe ju bó ṣe bá wa ṣe lọ. Ṣùgbọ́n fún ẹni tó bá kọ̀ láti gbé nínú ọ̀rọ̀ rẹ̀, á rí wípé kò lè rí àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run gbà. Ó ní, ìwọ sá dá mi, ìwọ sá dá ní onírẹ̀lẹ̀ ju Ọlọ́run lọ, ìwọ sì ti fi ògo àti ọlá dé ní adé. Àkókò wa kò sí láti tẹ̀síwájú. So ìwọ sá ti fi ògo àti ọlá dé ní adé, àánú ni ló fi ògo àti ọlá dá ọ ní aládé. Ó wá dá ọ ní onírẹ̀lẹ̀ nítorí pé kí ni, ó rí ọ gẹ́gẹ́ bí onírẹ̀lẹ̀, ó wá tún fi ìrẹ̀lẹ̀ kún fún òun, ká tún fi ìrẹ̀lẹ̀ bá ọ gbé. Lẹ́yìn rẹ̀, ó sọ pé ìwọ mú jọba iṣẹ́ ọwọ́ rẹ gbogbo, ìwọ sì fi ohun gbogbo sí abẹ́ ẹsẹ̀ rẹ̀. Ìwọ náà wò, ó fún gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀, ó fún gbogbo sábẹ́ ẹsẹ̀ mi gẹ́gẹ́ bí ènìyàn tó dá láwòrán ara rẹ̀. Àánú ni, oore ọ̀fẹ́ ni. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, kò sí nǹkan tí èmi àti ẹ tá a fi yẹ lẹ́ni tí Ọlọ́run kò ṣe ní ògo tó tó yìí, tá a fi yẹ lẹ́ni tó yẹ kọ́lọ́run kó dé ní adé, tá a fi yẹ lẹ́ni tó yẹ kọ́lọ́run kó fi ọ̀pá sí lọ́wọ́. Ṣùgbọ́n àánú àti oore ọ̀fẹ́ ni. Bó ní àánú àti oore ọ̀fẹ́ ò sì ní sọnù lọ́wọ́ rẹ̀, ó kù sí ọwọ́ rẹ̀, ó kù sọ́wọ́ mi, ó kù sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. So ẹni tí tiẹ̀ bá fi lè bọ́ sọnù mọ́ lọ, tí àánú yẹn bá fi lè fi sílẹ̀ lọ, ntí ọ wá lórí gbogbo tó bá ti bá pàdé nínú ìrìn àjò rẹ̀, kó mọ̀ wípé kí ni, ọwọ́ rẹ̀ ni ẹ̀bi wà, kò sí lọ́wọ́ Ọlọ́run, kò sì sí lọ́wọ́ Jésù Kristi. Èyí tí tó fi gbọ́rọ̀ jẹ́ kí iyè rẹ̀ kó ṣí láti mọ ohun tó ń ṣe. Èyí tí tó fi ṣe pàtàkì fún ọ láti máa fi ìtara àti ìgboyà láì sinmi lásán láti máa béèrè fún àkọ́tún ní ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, láti máa pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye, láti lè mọ ohun tó yẹ kó ṣe àti ohun tí kò yẹ kí ó ṣe. Wo gbogbo rẹ̀ àjọṣe yìí, àánú lọ́lọ́run fi bá wa ṣe gbogbo, ó sì fi àánú rẹ̀ gbé wa ró, ó sì sọ wá dáragbára láti gba gbogbo tí ń ṣe ìkólọ àti ẹ̀tọ́ wa padà. Ètí ẹ̀ dájú sì wà fún mi wípé kálukú wa ti rí iṣẹ́ gbà padà. So àánú yẹn, a gbọ́dọ̀ jẹ́ kí àánú yẹn kó túbọ̀ mọ wà pẹ̀lú wa síwájú àti síwájú sí i, kí oore ọ̀fẹ́ yẹn kó túbọ̀ mọ fa àhùn náà yẹ bó ṣe fa àwọn lọ láti mọ fọ̀ fún wa nígbà gbogbo. A sì rí i pé síwájú àti síwájú gbogbo tí ń jẹ́ ẹ̀tọ́ wa, a mọ̀ gbà lọ ni. Kò tún sẹ́nikẹ́ni tó tún lè já ohunkóhun kan gbà lọ́wọ́ wa mọ́ àbí jí wa ní èrò ohun ìní kan lọ. Kò tún sẹ́nikẹ́ni tó tún lè kó wa lẹ́rú mọ́ àbí kó wa lẹ́rú mọ́ lábẹ́ bó ti wù kó rí, nítorí pé a ti di iná àti àrá àti àpáta dìgbòlù nínú Ọlọ́run. So wọ́n ti mọ, ó ti mọ àyè rẹ nísìn, ibi tọ́lọ́run tò sí, ipò tọ́lọ́run wà. Ó sì ti mọ̀ pé kì í ṣe agbára, kì í ṣe títóbi rẹ, kì í ṣe mímọ̀ ṣe rẹ, bí kò sí pé àánú àti oore ọ̀fẹ́ ni. So fún ìdí èyí, ó kù sí ọwọ́ lọ́wọ́, ó kù sí mi lọ́wọ́ láti má jẹ́ kí àánú àti òtítọ́ yẹn kó fi mí sílẹ̀, kí n lè bá rí gbogbo ẹ̀tọ́ mi padà pátápátá, kí n lè bá kúrò ní ẹni tó wà nínú ilé onílé, tó wà nínú ilé àhámọ́, ilé tí ò tó, tí ò gba ẹsẹ̀ mi débi pé yóò gba èmi àti ìdílé mi. A rí pé tí ó bá tẹ̀síwájú, tí mò ń tẹ̀síwájú, kò sí tàbí ṣùgbọ́n kankan, wàá padà já sínú ògo, inú ọlá àti inú ìgbéga rẹ̀. Agbára àti lè mọ tẹ̀síwájú nínú ìfẹ́, láti má mú kí ìfẹ́, àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run kó fi wá sílẹ̀ àti òtítọ́ rẹ̀. Ọlọ́run yóò gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Fún oore ọ̀fẹ́ àtàánú ńlá èyí tí mo rí gbà lọ́dọ̀ rẹ, ìjẹ́ pé wọ́n fi bẹ̀ mí wò ní òrèdòrè, èyí tí wọ́n fi dára sí mi, tí ó fi ṣe mí ní ògo láti lè jọba lórí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, èyí tí ó fi fi mí lọ́kàn balẹ̀ wípé àní èmi ni aláṣẹ lórí ohun gbogbo tí wọ́n dá, ohunkóhun kò ní àṣẹ lórí ayé mi. Olúwa ó ṣe, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ, èyí tí ẹ pé ìwọ tó fi jẹ́ kó yé mi yégéyégé wípé àní ìwọ ti ṣe mí ní ògo, ìwọ ti dé mi ládé ògo, ìwọ sì fi mí jọba lórí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá. Àánú àti oore ọ̀fẹ́ ni mímọ́ mọ́jọ, mo sọ wípé o ṣé èyí fún àánú àti oore ọ̀fẹ́ ìwọ tí mo rí gbà, àyè láti lè jẹ́ àánú olórí àtàláṣẹ lórí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá. Mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo fún àbẹ̀wò lójoojúmọ́ lórí ayé mi, mo yìn ọ́ lógo fún kọjú tó ń kọjú sí mi ṣe mi lóore nígbà gbogbo, mo yìn ọ́ lógo àní fún ìrànlọ́wọ́ àtóbi jù, àní tó ga jùlọ, èyí tí wọ́n gbé dìde fún mi. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ mímọ́. Ayérayé ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé, olóore ọ̀fẹ́ ọmọ ṣé, ìbẹ̀rẹ̀ àtòpin ní ọgbà ọpẹ́. Olúwa gba ìyìn, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ rẹ tó fi sọ mí dalágbára nígbà gbogbo, láti mọ gbọ́rọ̀, láti mọ gbóhùn rẹ, láti mọ jẹ́ alágbára, láti mọ kọlu gbogbo àwọn ẹni ibi àti láti mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo mi padà, èyí tá a ti jí lọ nínú ayé mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún àánú àti oore ọ̀fẹ́ rẹ, èyí tí wọ́n fún mi pọ̀ ní agbára ọgbọ́n ìmọ̀ àti àtìmísí rẹ, èyí tí wọ́n fi sọ mi daṣẹ́ tó taṣẹ́ orí rẹ, pàápàá jùlọ èyí tí wọ́n fi sọ mi dálágbára láti lè bọ́ kọlù àyè, láti bọ́ lòlúlú àyè, láti lè bọ́ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé mi àti ògo mi àti gbogbo rẹ mi, èyí tí a ti jí lọ ayé pàápàá pátá láì kù sí ibi kankan. Ògo ní forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ayérayé, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Àtóbìjì, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ìjìnlẹ̀ ìfẹ́, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Èmi nínú èmi ní ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Àtóbìjì, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ tí wọ́n fi ń kọ́ mi lójoojúmọ́, tó fi ń bọ́ mi lójoojúmọ́, láti mọ sọ mí di iná àti àrá àti àpáta dìgbò nínú rẹ, èyí tí ẹnikẹ́ni ò lè dàdúrà àbí dí lọ́wọ́ àbí dí lọ́nà dè lọ́nà láti lè ṣe rere, láti lè rógòlò àti láti lè dẹni ìgbéga. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Àní mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n fi kọ́ mi, tó fi bọ́ mi, tó fi tọ́ mi, tó fi darí mi lójoojúmọ́, láti mọ sọ mi di iná àrá àti àpáta dìgbò nínú rẹ, àní láti mọ jẹ́ iná ajónirun pátápátá nínú rẹ, èyí tí ẹnikẹ́ni ò lè dí lọ́wọ́ dè lọ́nà ta kò yọ lẹ́nu, àní láti ṣe rere, láti rógòlò, láti mọ gbẹ́wò rere ṣe, àní láti mọ bá àánú àti ìrọ̀fẹ́ àti ojú rere pàdé, láti mọ oríire gbà, láti mọ orí ìrànlọ́wọ́ gbà, láti mọ orí àánú gbà níbi gbogbo, lọ́dọ̀ gbogbo, lọ́nà gbogbo, nínú àjò gbogbo, lọ́dọ̀ rẹ àti lọ́dọ̀ ènìyàn gbogbo. Ògo ní forúkọ rẹ bàbá mi, mo sọ wípé o ṣé. Ògo ní forúkọ rẹ atóbi ṣùgbọ́n ọpẹ́ àti ìyìn. Èmi àní ìmọ̀ rẹ gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Mo sọ wípé o ṣé ọba àwọn ọba, mo sọ wípé o ṣé Olúwa àwọn olúwa. Ayé rẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, mo béèrè fún ìdáríjì. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, mo béèrè fún ìdáríjì. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ rẹ dà, òun ni mo béèrè fún Ọlọ́run ayérayé o, ní orúkọ Jésù Kristi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o, bàbá, sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo orí kọjá mi jì mí, bàbá, sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún Ọlọ́run, àánú ni mo béèrè fún Ẹlẹ́dàá, ní orúkọ Jésù Kristi, ṣàánú fún mi. Dárí gbogbo àṣírí mi jì mí, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi. Ó yá, sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ní gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, gbogbo àkọsílẹ̀ ibi tá a kọ nípa mi, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa wọ́n rẹ́. Gbogbo ohunkóhun tí a kọ sílẹ̀ nípa mi níbi ní àìdára, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, Fi sọ mi di mímọ́, kí gbogbo ohunkóhun tí ń jẹ́ àmì àti àpò òkùnkùn lára mi, iṣẹ́ òkùnkùn lára mi, kó bàjẹ́ pátápátá, kó sì gbiná dànù, kó kó lára mi, kó sì gbiná dànù láì kù síbi kankan, káyé mi ó sì di mímọ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre ní gbogbo ọ̀nà, níwájú ènìyàn gbogbo, níbikíbi yòówù kó wù kí n lè dé láyé. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ o, kí ni gbogbo ohunkóhun tá a lè kọ nípa mi níbi ní búburú ní àdára, àní kí ni àwọn ká tó tá a kọ nípa mi níbi ní búburú ní àdára? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún ọ. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún ọ. Àfi pa gbogbo ẹ̀ rẹ́. Àní gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára sẹ́ o, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo ẹ̀ rẹ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún o, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Gbogbo tó lè jẹ́ iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ níbi àwọn ẹ̀ka ènìyàn lára mi, ó yá, àní kó ṣí dànù, àní kó ba iná jáde kó lára mi, àní kó sì gbiná dànù pátápátá. Ayérayé Bàbá, kó fẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Àní gbogbo tó lè jẹ́ àmì àti àpá òkùnkùn lára mi, àní gbogbo tó lè jẹ́ iṣẹ́ ọ̀tá, iṣẹ́ níbi iṣẹ́ àwọn ẹ̀ka ènìyàn lára mi, ó yá kó ba iná jáde sẹ́, àní kó sì gbiná dànù. Ayé mi ó yá kó di mímọ́ pátápátá. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, ó yá sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, ó yá fi dá mi láre níbi gbogbo yòókù, ó yá fi dá mi láre níwájú ènìyàn gbogbo, àní fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre àní níwájú ènìyàn gbogbo, àní níbi gbogbo yòókù kí n lè jẹ́ láyé, ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì mo béèrè fún Ọlọ́run ayérayé, ó yá fi dá mi láre sí ẹ níwájú gbogbo ènìyàn, àìní kíbi yòókù lè dáyé, àìní gbogbo ọ̀nà wọn bá ta, àní fi dá mi láre. Ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ bí àti gbogbo àtàjà àtàkọ́ nípa mi rẹ́, nítorí ògo àti ológo rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ó fi lè máa pọ̀ sí ní agbára àti ẹ̀mí mímọ́ rẹ, láti máa wà lábẹ́ àánú àti oore ọ̀fẹ́ rẹ, èyí tí ohunkóhun kò fi lè ṣí mi nídìí kó lábẹ́ oore ọ̀fẹ́ àtàánú rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí, èyí tí mo fi mọ pọ̀ ní àkọ̀tun agbára ẹ̀mí mímọ́, ìmísí, ọgbọ́n àti ìmọ̀ àti òye rẹ, àyè láti mọ gbé lábẹ́ oore ọ̀fẹ́ àtàánú rẹ nígbà kọ̀ọ̀kan, èyí tí ohunkóhun kò fi lè ṣí mi nídìí kúrò lábẹ́ oore ọ̀fẹ́ àtàánú rẹ. Alágbára jùlọ, Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí sẹ́. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Bàbá. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, atóbi jù. Àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ológo tó go tó ní ògo gbogbo ògo. Ó yá, ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè mọ̀ pọ̀ ní àkọ́tún agbára, láti mọ̀ pọ̀ ní ìmọ̀, ní òye, nínú kíkà, nínú kẹ́kọ̀ọ́, ní júwe, sàṣàrò, nípa gbígbọ́ ọ̀rọ̀ rẹ àti mímọ̀ rẹ wá sí ìmúṣẹ, èyí tí àánú àti oore ọ̀fẹ́ rẹ àti òtítọ́ rẹ kò fi ní fi mí sílẹ̀ nígbà kankan. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Atóbi jù, ológo jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí, èyí tí mo fi mọ̀ pọ̀ ní agbára ẹ̀mí mímọ́, ìmísí rẹ, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, tí mo sì mọ̀ tayọ ní gbogbo wa, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kìnìún àníṣe òfin àní òtítọ́ àánú rẹ àti òtítọ́ rẹ àti oore ọ̀fẹ́ rẹ kò ní lè fi mí sílẹ̀ nígbà kankan. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, orí ayé rẹ, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, èyí tí mo fi mọ̀ pọ̀ ní agbára ọgbọ́n ìjìnlẹ̀ àti ìmísí rẹ, èyí tí mo fi lè mọ̀ gbé nínú ìlànà, nínú òfin ìlànà rẹ nígbà gbogbo, èyí tí ọ̀rọ̀ rẹ fi mọ̀ gbilẹ̀, tí ó fi mọ̀ yé, tí ó fi lè mọ̀ sàgbọ́ rẹ láti ní àṣà rẹ nígbà gbogbo, èyí tí mo fi mọ̀ kà nínú òrùn fún ọ nígbà gbogbo ní òdodo rẹ, èyí tó bẹ̀rẹ̀ débi pé àní òtítọ́ àti àánú rẹ, oore ọ̀fẹ́ rẹ kò fi lè fi mí sílẹ̀ nígbà kankan, kò fi fi mí sílẹ̀ nígbà kankan. Bàbá, ya kún fún ẹ̀mí mímọ́, ya kún fún agbára rẹ, ya kún fún ẹ̀mí mímọ́, ya kún fún agbára rẹ, ya sọ mí di agbára nínú rẹ mímọ́, ya kún mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́, ya kún fún ẹ̀mí àtàgbára rẹ, ya kún fún ẹ̀mí àtàgbára rẹ, ya ológo jùlọ. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ rí, èyí tí èmi ò fi lè mọ jẹ́ ọlọ́gbọ́n, onímọ̀, olóye nínú rẹ̀, nínú kíkà, nínú kẹ́kọ̀ọ́, nínú jíròrò, nínú ṣàṣàrò ọ̀rọ̀ rẹ̀, àti nípa láti mọ gbé, àti nípa gbígbóhùn rẹ̀, láti mọ ṣe gbogbo nínú ìdarí rẹ̀, èyí tí yóò mú kí àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ àti òtítọ́ rẹ̀ kó túbọ̀ mọ fọhùn fún mi ju bó ṣe fọhùn lọ. Káàánú àti òtítọ́ àti òdodo àti oore ọ̀fẹ́ rẹ̀ àní kó túbọ̀ mọ gbẹ́jọ́ mi lójú bó ṣe gbẹ́jọ́ rò lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lódidi. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lódidi. Ìwọ Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin àti àárín ohun gbogbo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lódidi. Èyí tí mo fi lè pọ̀ ní ipá àti agbára, ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ, àní láti mọ kà, láti mọ kẹ́kọ̀ọ́, láti mọ jù, láti mọ ṣàánú ọ̀rọ̀ rẹ, láti mọ rìn nínú ìfẹ́ rẹ ju tàtẹ̀yìnwá lọ, nínú gbogbo àìjú bó ṣe ń ṣe lọ. Èyí tí ó mú kí ìfẹ́ rẹ àní ìwà láàyè rẹ kó tó mọ fún àwọn ayé mi. Èyí tí ó mú àní kí àánú àti oore ọ̀fẹ́ àti òtítọ́ rẹ àní kó tó mọ fọ̀ nínú ayé bó ṣe fọ̀ lọ. Nípa tí mo fi lè jẹ́ àgbà nínú rẹ, ọlọ́gbọ́n, onímọ̀ nínú rẹ, láti mọ kà, láti mọ kẹ́kọ̀ọ́, láti mọ jù, láti mọ ṣàánú ọ̀rọ̀ rẹ, àní láti mọ rìn nínú ìfẹ́ rẹ, èyí tí ó mú kí àánú, òtítọ́ àti òdodo rẹ àti oore ọ̀fẹ́ rẹ àní kó tó mọ fọ̀ fún mi, àní kó tó mọ gbẹ́jọ́ mi rò, kó tó mọ jẹ́ olùdarí àtàlákòóso ayé bó ṣe jẹ́ lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, àyà kún fún ẹ̀mí mímọ́, mo ló kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lọ, Bàbá, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lọ, Olúwa gbé wọ̀ mí lódidi. Sọ mi di alágbára ṣe tó tọ́ nínú rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè jẹ́ iná àrá àti àpáta ìdìgbòlù nínú rẹ pátápátá ní ọ̀tun, láti mọ ọrùn ègún, èpè àti májẹ̀mú rẹ àti gbogbo àwọn ọ̀tá àti agbára wọn pátápátá láìkù síbi kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá Ọlọ́run àwọn ọmọ ogun, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí o. Ayérayé Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ ajagun ṣẹ́gun Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ mí lódidi. Ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun o, àìní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí lódidi, èyí tí mo fi lè jẹ́ alágbára tó jẹ́ alágbára nínú rẹ, àpáta ìdìgbòlù, iná àti àrá jóni nínú rẹ, láti mọ gbogbo tí ń jẹ́ ègún, èpè, májẹ̀mú, ọ̀tá àti àwọn gbogbo àti gbogbo agbára wọn pátá, àìláì kò síbi kankan ní gbogbo ọ̀dọ̀ mi nínú àti gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ Olúwa gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ Olúwa gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí. Àyíká nínú rẹ sọ mi di iná àrá àti àpáta ìdìgbòlù láti mọ ohun gbogbo tí ń jẹ́ ègún, èpè àti ọ̀tá àti gbogbo agbára òkùnkùn náà, àyè láti mọ bàṣẹ́ wọn jẹ́ ní gbogbo ọ̀nà. Ọlọ́run ayé, kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lè jẹ́ alágbára tó jẹ́ alágbára nínú rẹ, aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun nínú rẹ, èyí tí èmi fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ nínú rẹ, tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé àní gbogbo ogun kógun tó bá dìde sí mi yóò mọ padà sórí ara rẹ̀. Ìtọ́ pàtí kọ́ nípa tèmi wípé kẹ́nikẹ́ni ọmọ sí ẹni tó bá fi mí ré ni a ó fi ré, ẹni tó bá fi mí bú ni a ó fi mí bú. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó bá dìde sí mi ní ìdájọ́ làwọn ó dá lẹ́bi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ iná àrá àti àpáta ìdìgbò nínú rẹ̀, èyí tí a kì í rí, tí a kì í dìtẹ̀ mọ́, tí a kì í gbógun tì, èyí tí ń dàbí padà sórí níbi àṣàṣe padà sórí alásàsì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi fẹ́ gbé wọ̀ mí lódidi. Àtóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi fẹ́ gbé wọ̀ mí lódidi. Ológo tó ní ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódidi. Ó yá sọ mí di iná àrá àti àpáta ìdìgbò nínú rẹ. Àní sọ mí di iná àrá àti àpáta ìdìgbò nínú rẹ, èyí tí a kì í robi, tí a kì í robi, tí a kì í gbógun tì, èyí tí dàbí padà sórí, tí ń dàṣà ní àṣà ìṣe padà sára wọ́n ṣàṣe. Ó Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ọlọ́run ayérayé, ò jẹ́ pé níbi gbogbo yóò kó wù kó kó jẹ́ àyè tí àwọn ìbá tó kóra jọ nípa ìfi àní rúnrún ni wọ́n mọ ọdún dànù. Ètò ìpa iṣẹ́ tó kọ́ nípa ìṣe gbogbo àwọn tó bá dìde sí mi ní ìdájọ́ làwọn dà lẹ́bi. Bẹ́ẹ̀ ni kẹ́ni kọ́ má ṣe yọ mí lẹ́nu mọ́, tó pẹ́ tó bá fi mí lè wọ́n yóò fẹ́, tó bá fi ń bù ní wọ́n fi bú. Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fẹ́ gbé wọ̀ mí lódìdí, èyí tí ó fi jẹ́ ọ̀rọ̀ rẹ múlẹ̀ bí àìṣe mi, àyìn láti sọ mí di iná àti àrá àti àpárá gbogbo nínú rẹ, èyí jẹ́ pé gbogbo bí láti kóra jọ pọ̀ nípa ìbí nípa tèmi, àní fífọ̀ mímu mímu yóò ní wọ́n mọ̀ mu ẹ̀jẹ̀ ara wọn ní àmúyò, àní jíjẹ ni wọ́n mọ̀ jẹ ara wọn ní àjẹrun, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, bàbá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ, àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ, sọ mi di iná àti àrá nínú rẹ, èyí tí a pé mi ó fi jára gbọ́ sórí àwọn nínú rẹ, àní tí ti di ẹrù láti jìn ní ara fún gbogbo àwọn ibi, èyí tí ń dàbí padà sórí níbi àtàṣe padà sórí lásìkò lẹ́wà sórí lépè, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ lé wọn bá, èyí tí èmi ò fi lè mọ kọlù wọn, tí èmi sì lè mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi padà láì kù síbi kankan, èyí tí gbogbo tí ń jẹ́ ire ayọ̀ ògo mi, àní yóò fi mọ wọlé, yóò fi mọ tẹ̀ mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà, èyí tí èmi ò fi mọ rí àánú, oore ọ̀fẹ́ àti ojú rere àti ìrànlọ́wọ́ rẹ gbà àti ti ènìyàn gbogbo gbà nígbà gbogbo. Bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run ayérayé gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Ọlọ́run ọ̀gá ògo atóbijù gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin àárín gbogbo, ní orúkọ Jésù gbé wọ̀ mí. Èyí tí èmi ò fi lè mọ lé wọn bá, èyí tí mo fi lè mọ kọlù wọn, èyí tí mo fi lè mọ lọ́wọ́ lóló, èyí tí mo sì mọ gba gbogbo tá a ti jí wọn tá a ti kúrò láyé fún àbáláyé kò sí ìlú kankan, èyí tí mo fi lè gba gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ògo mi àti ìpín mi àti ire mi padà, àní tí mọ́ta àwọn ọ̀ràn yìí ṣáájú tí wọ́n rí tí wọ́n gbà tí wọ́n fi kó. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ẹ̀yin mo béèrè fún wa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún wa gbé wọ̀ mí lódìdí, èyí tí mo fi jára gba aṣọ tó ṣe nínú rẹ̀, èyí tí ẹ pé àní ní gbogbo ọ̀nà, àní máa jẹ́ tí gbogbo èèyàn fi oore lé wá rẹ̀, èyí tí ire wọlé tọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo láti gbogbo wa, èyí tí rí àánú oore ọ̀fẹ́ àjòjú àti ìrànlọ́wọ́ rẹ̀ gbà àti ti ènìyàn gbà nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo nínú gbogbo tí wọ́n máa ṣe. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀ bàbá sọ agbára àti àṣẹ rẹ̀ kalẹ̀ sínú ayé mi, Olúwa gbé wọ̀ mí lódìdí, kún mi fún agbára àti mẹ́rin àti mímọ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ kórè ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo. Ìkórè ayọ̀ tó kún fún ògo, ọlá, wúrà àti fàdákà tó rere gbogbo, tó bẹ́ẹ̀ tí kì yóò sẹ́ láti gbà, débi wípé àmọye gba ènìyàn lọ́nà gba ènìyàn wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, yìí tí ayé tí wọ́n yóò sì mọ di ayé tó kún fún ìgbàlà àti ògo àti ìlógo rẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó mọ ti pasẹ̀ tí wọ́n náà rí ìgbàlà rẹ̀ àti ẹ̀dá ìwé tí wọ́n sì mọ kún fún ògo àti ìlógo rẹ̀. Bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè gbé wọ̀ mí lódìdí. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè gbé wọ̀ mí lódìdí. Atóbi jù Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún gbé wọ̀ mí lódìdí. Ọlọ́run olùkórè tòótọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Àní tí a ti mọ kó aṣọ mi lágbára nínú rẹ̀, àní láti mọ kórè ayọ̀, agbára àti lẹ́mí àti mísọ́ bá ti mọ tó yà mú pọ̀ ní ayé mi, àní láti mọ kórè ayọ̀ èyí tó kún fún ọrọ̀, wúrà, ohun rere, ògo àti wúrà àti ohun rere gbogbo lóríṣiríṣi lọ́pọ̀lọpọ̀ ní àmì tó dá iṣẹ́ ọ̀gá ní akùnrin àṣẹ tó bẹ́ẹ̀ tí kò ṣẹlẹ̀ ti gbà, débi wípé àmọye gba ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ gba ìgbàlà, ayé wọn sì mọ gba ìyípadà rere, bẹ́ẹ̀ ni ògo àti ó sì mọ jẹ́ tẹ̀lé ayé nìkọ̀ọ̀kan wọn. Àní pàṣẹ tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló tún mọ rí gbàlà, àní wọ́n jáde wọ́n sì mọ yorùbá lógo. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ. Bàbá mú mi pọ̀ ní ọgbọ́n ìbàjẹ́ àti ìmísí àtagbára àti àṣẹ àti wá lọ, àní láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní rere ní ọ̀pọ̀lọpọ̀, àní kórè ayọ̀ tó kún fún ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere gbogbo, àní ìgbéga àti àṣẹ gbogbo. Bàbá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní láti mọ kórè ayọ̀ nígbà gbogbo, àní láti mọ kórè dùn nígbà gbogbo, àìtó bẹ́ẹ̀ tí kò sẹ́ni tí kò ní sẹ́ni láti gbà. Bàbá kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, àyà kún fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá àánú Ọlọ́run wọ́dà, oore ọ̀fẹ́ Ọlọ́run wọ́dà, ju tàtẹ̀yìnwá lọ, ọ̀yá wá farahàn nínú ayé mi. Gbogbo oore tọkàn mi gbòǹgbẹ fún, kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ti mọ́ tí ń ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ mìíràn, èyí tí a fi tá à ń lò lọ, tá a fi bọ́ sínú ọ̀sẹ̀ tuntun mìíràn, ní orúkọ Jésù Kristi, Àánú Ọlọ́run alààyè, oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè, ìwọ dà? Àánú ọ̀rọ̀ Ọlọ́run alààyè, ibo lọ wà? Oore ọ̀fẹ́ Ọlọ́run, ìwọ dà? Ó yá, wá farahàn nínú ayé mi bó ṣe farahàn lọ, wá darapọ̀ mọ́ ayé mi tí bó ṣe darapọ̀ lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo oore ayọ̀ tí ọkàn mi gbogbo ẹ̀ fún, ó yá, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ó yá, àìní ìta ayé mi kó gba yípa pẹ̀lú nípa bàtà. Àánú Ọlọ́run alààyè, oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè àti Jésù Kristi, ó yá, á pọ̀ farahàn láyé bó ṣe farahàn lọ, wá darapọ̀ mọ́ bó ṣe farahàn lọ, bó ṣe darapọ̀ mọ́ mi lọ. Ó yá, láti àkókò yìí lọ, àní gbogbo rere tí ọkàn mi gbogbo fún, àní rere gbogbo tí ayé tó yẹ mí yòówù Ọlọ́run alààyè, ó yá, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ láì mú ní àkàndá ni. Ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní wọn bá, àní kí n bẹ̀rẹ̀ sí ní wọn bá, àní kí n bẹ̀rẹ̀ sí ní wọn láì ní ìnira kankan. Ó yá, àánú oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè àti Jésù Kristi, ó yá, darapọ̀ mọ́ ayé mi, darapọ̀ lọ, á tún fọ̀ fún mi bó ṣe fọ̀ lọ, àní bọ̀ kó lè mi lọ bó ṣe kó lè ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo rí àánú gbà, mo rí oore ọ̀fẹ́ lọ́wọ́ àti Jésù Kristi gbà. Ó yá, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti kólọ mi, mo gbà padà tèlètèlè. Ó yá, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi ti rí àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run gbà àti ti Jésù Kristi. Àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run àti Jésù Kristi, ó gbé mi lọ sọ mi di ní àti agbára nínú rẹ̀, nínú Ọlọ́run alààyè. Òó, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àní mo gbà padà láì kọ ẹyọ kankan ní orúkọ Jésù Kristi. Àní mo gbà padà láì kọ ẹyọ kankan ní orúkọ Jésù Kristi. Ó yá, tẹ̀lé-tẹ̀lé, ẹ dá gbogbo ẹ̀tọ́ àti ògo mi padà fún mi. Àní tẹ̀lé-tẹ̀lé, ẹ dá gbogbo ògo àti ẹ̀tọ́ mi padà fún mi. Nítorí pé èmi wà lábẹ́ àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè. Àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run àti Jésù Kristi ti dá mi láre, ó sì fọ̀ fún ayé mi, ó wà pẹ̀lú mi. Àní ní orúkọ Jésù, mo pa ní àṣẹ o, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ire mi, àní gbogbo tí ń ṣe ohun tó tọ́ sí mi, àní mo gba gbogbo ẹ̀ padà láì kù ẹyọ kan nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run alààyè. Ó yá, tẹ̀lé-tẹ̀lé, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Àní tẹ̀lé-tẹ̀lé, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi. Nítorí pé kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́, kò sí ìdájọ́ kankan fún mi mọ́. Àní pé ní àṣà àti ìyá dá mi lọ́jà dá mi lẹ́bi mọ́. O ní oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run rẹ̀, àní mo jẹ́ alágbára ńlá nínú Ọlọ́run. Àní mo gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi àti ìpín mi àti gbogbo dàgbà padà lọ. Àní ẹ dá gbogbo ẹ̀ padà fún mi tẹ̀lé-tẹ̀lé ní orúkọ Jésù. Ẹ dá gbogbo ẹ̀ padà fún mi tẹ̀lé-tẹ̀lé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nípa oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè, ògo ayé mi, ó yá búyọ pátápátá. Ògo ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí ní tàn ní ọ̀tun ní rere ju tàtẹ̀yìnwá lọ. Bẹ̀rẹ̀ sí ní fọ̀ níbi gíga ní ọ̀tun ní rere ju tàtẹ̀yìnwá lọ. Bẹ̀rẹ̀ sí jẹ́rìí agbára ìwàláyé Ọlọ́run ní ọ̀tun ní rere ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi o, ayé ògo ayé mi, gbọ́ oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè. Ó ti fún àánú ayé mi, ó sì fọ̀ fún mi. Èmi sọ̀rọ̀ jáde nípa oore ọ̀fẹ́ àti ní oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run yẹn. Ó yá, bẹ̀rẹ̀ sí ní búyọ fún mi àti wá lọ. Ó yá, tàn fún mi pátápátá nínú ògo, nínú ọlá, nínú rere, níbi gíga fún mi àti wá lọ. Ní ọ̀tun, ó yá, bẹ̀rẹ̀ sí ní gbẹ̀yẹ̀ nínú rere fún mi àti wá lọ. Àní bẹ̀rẹ̀ sí tàn fún mi ní rere àti wá lọ. Àní níbi gíga, ó yá, bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fún mi ní orúkọ Jésù ní ọ̀tun àti wá lọ. Ìwọ ògo ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Nípa oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè, àní lábẹ́ oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run alààyè tó ga tó dájú àti ti Jésù Kristi ni mo sọ̀rọ̀ àṣẹ jáde láti inú májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wá. Ó yá, ògo ayé mi, ó yá, bẹ̀rẹ̀ sí ní fọ̀ níbi gíga sẹ́. Ó yá, bẹ̀rẹ̀ sí ní tàn fún mi níbi gíga. Ó yá, bẹ̀rẹ̀ sí ní fọ̀ fún mi níbi gíga. Ó yá, bẹ̀rẹ̀ sí ní gbìnlẹ̀ sí ní ọ̀tun ní rere ju tàtẹ̀yìnwá lọ. Ó yá, tàn pátápátá, búyọ pátápátá nípa agbára àti àṣẹ olóko nínú níbi gíga sẹ́, láì mú ìnira kan dání, nítorí pé oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè sí láti gbà mí, ti dá mi láre, ó sì tèmi ní àṣẹ pé ògo ayé mi á búyọ, ó yá, mọ̀ tàn sí títí láláyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi ní láti ibi mi wá, láti Síónì wá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run sì fìdí rẹ̀ múlẹ̀. Ó yá, àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé yín, ó ti bẹ̀rẹ̀ sí ní fọ̀, àti lórí ayé tèmi náà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ìdíwọ́ ìnira kankan kò sí fún ayé yín mọ́, fún ọ̀nà yín. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mí di ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè dábò àbí gbé pamọ́, láti sọ mí di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ bí kò ṣe pé ọmọ ga sí lójoojúmọ́, láti mú mi gbòòrò fún rere, láti mú mi ṣàṣeyọrí ayé rere gbogbo, láti mú gbogbo rere wá sí ìmúṣẹ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànwọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti Síónì wá, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àánú oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè, ó ti gbà yín lágbà tó ti dá yín láre, ó ti ṣe gbogbo ṣe ṣe ní àṣepé. Àní kò sí ìnira àti ìdíwọ́ àbí ìdènà kankan fún yín mọ́, àti fún èmi náà pẹ̀lú. Ìdí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ gbéra àti gbogbo tẹ́ wa. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá. Àní tí wọ́n bá yẹ bẹ̀rẹ̀ sí pàdé mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti sọ mí di ògo ńlá tí ẹnikẹ́ni ò lè gbé pamọ́ àbí ọwọ́ bò mọ́, láti mú gbogbo òran rere gbogbo ìwé àti mo ṣe láì kò sí ibi kankan, láti sọ mí jẹ́ bí òkè tẹ́nikẹ́ni ò lè dárú àbíjí lọ́wọ́ wọn, láti mọ mi ṣàṣúrà yóò rere gbogbo pápátá, àní láti sọ mí di aṣojú aṣojú àlẹ́ ọdún ńlá èyí tẹ́nìkan lè dojúkọ débi kí wọ́n borí. Ọ̀yá, ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore mi ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ fi kàn mí lára ní kọ́kàn àǹkọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè ó tó fún yín, ó tó fún mi. Àní kò sí ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró kankan fún yín mọ́. Ọ̀yá, àní gbogbo ìbòjú pápátá àní tó dàpọ̀ máa ti ṣí dànù kó lọ yẹ yẹn. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Àwọn ọlọ̀tẹ̀ Sódómù àti Gòmórà tí wọ́n ń ṣàgbọràn níwájú Ọlọ́run, yìnyín iná la fi run wọn run àti àwọn àti gbogbo agbára wọn. Ọ̀yá, ẹ gbọ́, gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, gbogbo ẹ̀yin ìkà ènìyàn tẹ́ ń dìde, tẹ́ ń kóra yín jọ nítorí ìnilára láti mọ fara ni mi, láti mọ yá mi, láti mọ gbógun ti ayé mi. Yìnyín iná ètò orun Sódómù àti Gòmórà ni mo pè lórí àti ẹ̀yin àtagbára yín. Ọ̀yá, ẹ run dànù báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo àwọn ọlọ̀tẹ̀ sí Ọlọ́run, gbogbo àwọn olùṣe búburú níwájú Ọlọ́run alààyè nínú Sódómù, ní Sódómù àti Gòmórà, a kọ wípé yìnyín iná àyìnlá àròlé wọn lórí tó sì run gbogbo wọn láì kù ẹyọ kan. Ìdí mo ṣe ké o, gbogbo ẹ̀yin ẹni ayé ọlọ̀tẹ̀, gbogbo ẹ̀yin ìkà ènìyàn, gbogbo ẹ̀yin ibi, gbogbo ẹ̀yin tẹ́ ń jọ ayé mi lẹ́yìn, tẹ́ ń jọ ayé mi lẹ́yìn, tẹ́ ń sọ pé àìrígbọ́, àìrígbà, àìní láti fẹ́ mi sí láti fọ̀ nínú ògo, láti mú gbòòrò rere wá sí mi sí láti ní ìtẹ̀síwájú rere, nítorí pé àánú àti ìrọ̀fẹ́ lọ ti dá mi láre, èmi ò sí lábẹ́ ìdálẹ́bi kankan mọ́. Mo pe yìnyín náà èyí tó run Sódómù àti Gòmórà láì kù sí kankan run. Ọ̀yá, àti ẹ̀yin àti gbogbo ẹ̀yin ọbẹ̀ ìṣúná lórí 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 báyìí. Ọ̀yá, oorun inú tuntun, àní gẹ́gẹ́ bí a ṣe run Sódómù àti Gòmórà láì kù síbi kankan, àní nípa yìnyín náà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní yìnyín náà yẹn, ọbẹ̀ ìṣúná yìí náà fún ọbẹ̀ ìṣúná lórí, ọbẹ̀ ìṣúná lórí lórí àti ẹ̀yin àti gbogbo agbára yẹn. Ọ̀yá, ẹ run dànù tí gbogbo, tí gbogbo, ẹ run dànù láì kù síbi kankan. Gbogbo ẹ̀yin ayọ̀lẹ́nà ní afogunjà ní ayé mi, gbogbo ẹ̀yin alátakò ògo àti iṣẹ́ rere mi ṣe, gbogbo ẹ̀yin tẹ́ pé ẹni olùdíwà ní abínú wa nira fún ayé mi. Ọ̀yá, ìyẹn ọwọ́ gẹ́gẹ́ bí a ṣe run Sódómù àti Gòmórà pẹ̀lú àní yìnyín náà lórúkọ Jésù. Ọ̀yá, yìnyín àní ẹ̀bẹ̀ sí dànù nípa ọ̀rọ̀ yìnyín náà lé lórí. Mo pè yìnyín náà Ọlọ́run àní àjọ náà Ọlọ́run àní lórí àní ẹrù rẹ̀ tó gbogbo agbára yín, ẹ sùn láì kù síbi kankan. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ nìkan ló ní, ìwọ nìkan ló sì yẹ láti máa gbéga. Gbogbo ọ̀nà gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, nítorí pé ìwọ nìkan ló yẹ láti mọ ìyìn, láti mọ ìgbéga fún gbogbo rere tí wọ́n tún ṣe ní ayé mi, fàánú ńlá èyí tí wọ́n tún fi ṣàṣepẹ́ inú ayé mi ní òwúrọ̀ yìí ní ìdájí, àní fún oore ọ̀fẹ́ láti wọ́n tún fi ṣe tèmi ní àṣepé ní rere ní ayọ̀ ní ọdún ní ìdájí. Bàbá, fún gbogbo rẹ̀ kúrò tó tún ṣe fún bàbá, ògo ní fún orúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mímọ́ mímọ́ jùlọ, fún àánú àti oore ọ̀fẹ́ rẹ èyí tí wọ́n tún fi bẹ̀ mí wò, àyè tó tún fi ké bí ayé tó fi kíyèsí ayé mi, èyí tó fi dìde ìrànlọ́wọ́ fún ìgbà gbogbo, èyí tó fi kọ́ mi, tó fi tọ́ mi, èyí tó fi kọjú sí mi ṣe mí lóore. Ó bàbá, ó sọ wípé o ṣé ayé rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Mo yàn lógo nítorí wípé kíni, pẹ̀lú bí o ti tóbi tó, bó ti ga tó, bó ti lógo tó, àní bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ ní ọ̀run, ò sì ń fi ìfẹ́ rẹ̀ hàn sí mi, ò sì ń gbọ́ mi gẹ́gẹ́ bí ọmọ. Olúwa, òwò tiwa gbogbo àti ẹ̀ṣẹ̀ mi, mo sọ wípé o ṣé, alágbára, mo sọ wípé o ṣé fún àánú rẹ lórí ayé mi, fún ọ̀rọ̀ lórí ayé mi, fún tóbi rẹ lórí ayé mi. Ògo ni fún orúkọ rẹ. Èyí tí mo ṣe ké o, Olúwa, síwájú àti ọjọ́, mo gba ògo lọ, ọ̀yá mo gba ẹ̀yìn lọ, ọ̀yá mo gba ògo lọ, ọ̀yá mo gba ẹ̀yìn lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ pọ̀ sọ̀kalẹ̀ bó ti sọ̀kalẹ̀ láti mọ kọ́ wa bó ti kọ́ wa, láti mọ tọ́ wa bó ti darí wa. Ìyá agbára rẹ àṣẹ ìjọba rẹ láti mọ fi hàn bó ṣe fi hàn, ọ̀rọ̀ láti mọ jẹ́ olùdarí òótọ́, olùkọ́ni wa bó ṣe kọ́ wa, kí gbogbo ògo yóò ti mọ jẹ́ tẹ pátá. Òṣèlú fún ọgbà àdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àti Ọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àti Ọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ.
Àtóbi jùlọ kí lérò ká gbogbo ayé. Èmi ni mo ṣe bẹ̀rù lọ́la orúkọ rẹ̀. Ìjìnlẹ̀ ìfẹ́ bàbá mi àtọlọ́run mi. Ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo fún mi nírànwọ́ rẹ̀. Àtìlẹ́yìn òtítọ́ kí lérò ká gbogbo ayé. Pé ìwọ nìkan lólógo jùlọ ó la orúkọ rẹ̀. Ó ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ fún títóbi àtagbára rẹ ní ọ̀tún ní ọ̀tún nígbà gbogbo láàárín wa. Èyí tó fi ń kọ́ wa, tó fi ń bọ́ wa, tó fi ń darí wa, tó fi ń gbàdúrà wa, tó fi ń ṣàṣepẹ̀lú wa. Bàbá, gba ọpẹ́ àti ìyìn fún àṣegbà tó tún ṣe ní ayé wa nípa àánú àti oore-ọ̀fẹ́ rẹ, fún àbẹ̀wò rẹ, fún gbogbo oore tí wọ́n kọjú sí wa ṣe wa lóore, fún ìjọba tó ń fi àjọba lórí gbogbo tó dá láti mọ̀ sọ wá di iná àti àrà àtàṣe tó ṣe gbọmọ gbogbo àwọn ibi lọ́wọ́ àṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn àti àwa tí àwàdí àti tí wọ́n ń gbọ́ àti wọ́n ń wò wá. A dúpẹ́ fún gbogbo àṣegbà tó ń ṣe inú ayé ẹnì kọ̀ọ̀kan wa títí láwọn mọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣe tiwa ní rere. Ó pàṣẹ jáde nínú ọ̀sẹ̀ nípa agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀, àánú àti oore ọ̀fẹ́ tó ga, ó ṣe gbogbo ti tiwa ní àṣepé. Gbogbo nǹkan lọ́jọ́ pé wa àní láì kó ẹyọ kan, a gba gbogbo ẹ̀ padà pátápátá. Àwòsàn tuntun mìíràn tá a tó ń wọ̀ lọ báyìí ní orúkọ Jésù Kristi, à ń lọ náà láti lè tayọ, láti lè rí ṣe rere tí àti wá lọ. Gbogbo rere tọkàn bá ti gbogbo láti tó ti pẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, àní àti àwa tí a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wà, kálukú bẹ̀rẹ̀ sí rí iṣẹ́ ìgbà, kálukú bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ ṣe, ó sì bẹ̀rẹ̀ sí tẹ̀lé kálukú lọ́wọ́. Ẹ̀rí rere ayọ̀ tó lógo jọ bẹ̀rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa pátá. Oore ọ̀fẹ́ ti bọ́bọ̀ ìmọ̀ fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún orúkọ.
Àmín, àmín, àmín.